Ìrìn àjò wa lénìí, ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide pẹ̀lú ẹni tó jẹ́ olùdásílẹ̀ rẹ̀, olóògbé Dr. Josiah Olúnáwọ̀ Ọ̀ṣítẹ̀lú, ibẹ̀ là ń lọ lénìí. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ farabalẹ̀ wo fídíò yìí o. Ìlọ ti yá mi, oníbodè àpòmù.
Josiah Ọ̀ṣítẹ̀lú jẹ́ ọmọ àgbẹ̀ tí ò kàwé, ṣùgbọ́n tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ wá láti Ògèrè nílùú Ìjẹ̀bú, nǹkan bíi máìlì 3 sí ìwọ̀ oòrùn Ìpẹ́rù. Màmá rẹ̀ wá láti ìlú Ọ̀wọ̀, ṣùgbọ́n bàbá rẹ̀, Àṣàyè Dáódù, ó jẹ́ ọmọ wọn lẹ́bí Lísà. Ẹbí Lísà yìí òun ni ẹbí tí wọ́n máa ń jẹ oyè kejì nílùú Ògèrè. Bàbá bàbá rẹ̀ náà sì jẹ́ ẹni tí ọ̀pọ̀ máa ń wárí fún, tí wọ́n sì ń bu ọlá fún lágbègbè wọn. Gbogbo àwọn ọmọ tí òbí Josiah bí, gbogbo wọn ni wọ́n kú ní màjèsín. Wọ́n sì sọ pé ó lọ́wọ́ ayé nú. Àwọn àjẹ́ ni wọ́n sọ pé wọ́n pa wọ́n. Ìgbà tí wọ́n bí Josiah, babaláwo tó dífá lọ́jọ́ náà lọ́hùn-ún sọ fún wọn pé Ifákọ̀yà lọmọ yìí o, nítorí pé Ifá ti gbèjà wọn jà. Ó wáá sọ àsọtẹ́lẹ̀ pé ọmọ náà ni wọ́n ṣàlẹ́ṣà. Ọmọ yìí tí wọ́n bí lẹ́yìn ikú àwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣáájú, òun ni ó máa ní agbára gidi gan-an ni.
Nígbà tí àwọn òbí Josiah bí ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 1900 ní agbègbè Ògèrè, níbi tó wà ní Ògèrè Rẹ́mọ nípínlẹ̀ Ògùn lónìí. Ògèrè Rẹ́mọ wà nípínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ògùn sì wà ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bí i sínú agboolé Àṣàyè Ọ̀nàkọ̀yà Ọ̀ṣítẹ̀lú tílé wọn ní Lísà, níbi tí wọ́n ti ń joyè nílùú Ògèrè. Ìyá rẹ̀ Ìjíròǹkẹ́, tó jẹ́ ọmọ wọn ní agboolé Adéyẹmí tí wọ́n ń jọba lọ́baládé nílùú Ọ̀wọ̀. Ìgbà tó bí ọmọ yìí, wọ́n pe àwọn òbí ẹ̀ jókòó pé akọ́ṣẹ́jayé àti ẹsẹ̀ǹtáyé ọmọ yìí àti bó ṣe máa rí lọ́jọ́ ọ̀la, kẹ́ ẹ yá mi létí yín, ẹ̀yin òbí ọmọ yìí ó, kẹ́ ẹ kọ́lẹ̀. Ọmọ yín máa jẹ́ olórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, adarí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló máa jẹ́. Á gbọ́n nínú, á gbọ́n níta, orí ẹ̀ máa pé pérépéré, á jẹ́ ẹnìkan tó jẹ́ akọni tó lóye, á tún wá jẹ́ ẹni tó máa ń fúnni ní ìmọ̀ràn, ìmọ̀ràn tó jẹ́ pé bí èèyàn bá gbà á báyìí, á rí ìmọ̀ràn yìí, á rí lò dáadáa. Àwọn òbí ẹ̀ wojú ra wọn pé lọ́mọ ọdún mélòó, àwọn wo leléyìí fẹ́ máa fún nímọ̀ràn? Ṣùgbọ́n o, wọn ò kú da ọ̀rọ̀ yìí nù. Wọ́n fi sọ́wọ́ wọn, wọ́n fi sọ́wọ́ òsì, wọn ò fi jẹun. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ máa ń dàgbà. Láti ìgbà tí olóògbé Dókítà Josiah Olúnáwọ̀ Ọ̀ṣítẹ̀lú tó ti wà ní kékeré ló ti gba ìpè Ọlọ́run. Òun ló ti ní ìmísí pé ó dàbíi pé iṣẹ́ àlùfáà jọ àbí kóun máa jíṣẹ́ fáwọn èèyàn, òun lòun fẹ́ ṣe o, ṣùgbọ́n kò kọbi ara sí i. Àmọ́ béèyàn bá kúkú ní ìmísí, ibi ó bá jókòó sí, òun náà ni ìmísí á ti wá bá a. Àwọn èèyàn kàn lè máa kọjá, á ríran sí wọn, á jíṣẹ́ fún wọn. Ohun tó bá dẹ̀ sọ fún wọn pé kán ṣe, bí wọ́n bá ṣe é, ayọ̀ là á padà já sí fún wọn. Láti kékeré ní màjèsín, òun ni ó ti bẹ̀rẹ̀ sí ní ríran, ló ti ń jíṣẹ́ fáwọn èèyàn. Lákọ̀ọ́kọ́ ná, bàbá rẹ̀ ò kọ́kọ́ fẹ́ rán lọ sí iléèwé. Ó ń wò ó pé ọmọ tó ti ń jíṣẹ́ fáwọn èèyàn káàkiri káàkiri yìí, bóyá kóun tiẹ̀ mú lọ sọ́dọ̀ àlùfáà ilé ìjọsìn, bóyá kó bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ ilé ìjọsìn, kó mọ nǹkan tó fẹ́ fọjọ́ ọ̀la ẹ̀ ṣe. Àmọ́ ìyá rẹ̀ ò gbà ó. Ìyá rẹ̀ ní bó bá tiẹ̀ máa jẹ́ olùṣọ́ àbẹ́ni tó fẹ́ máa jíṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ tiẹ̀ kọ́kọ́ ní ìmọ̀ òwe tó jinlẹ̀. Báyìí ni bàbá olóògbé Josiah Olúnáwọ̀ Ọ̀ṣítẹ̀lú ṣe rán an lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Church Missionary Society School tó wà ní Ògèrè. Lẹ́yìn èyí, ó lọ sí Christ Church School tó wà ní Pọ̀rọ̀gùn níjẹ̀bú Òde. Nígbà tó parí ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní ọdún 1990, ní ọdún 1919 ó di olùkọ́ tó tún ń kọ́ àwọn èèyàn ní nǹkan, ìyẹn pupil teacher. Bẹ́ẹ̀ mọ̀ páwọn ọmọ kan wà tó yẹ pé tó bá mọ̀wé dáadáa, àwọn olùkọ́ á máa yàn wọ́n kó máa kọ́ àwọn olùkọ́ tó kù. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn lolóògbé bàbá tó jẹ́ olùdásílẹ̀ ìjọ The Church of the Lord Aládùúrà. Láàrin ọdún 1921 sí ọdún 1923, ó padà di olùkọ́ àgbà. Ìyẹn ni pé kì í tiẹ̀ ṣe akẹ́kọ̀ọ́ tó jólùkọ́ mọ́, ó ti wá di olùkọ́ àgbà. Báwo wá ni olóògbé Dókítà J.O. Ọ̀ṣítẹ̀lú ṣe wá gbaṣẹ́ Olúwa tààràtà? Ṣé ń bá mi ká lọ? Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rèé o. Ní alẹ́ ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 1925, ní ọjọ́ 4 lẹ́yìn tó ṣọjọ́ ìbí, ó gba ìpè ní alẹ́ ọjọ́ kan. Ní ọjọ́ tá à ń sọ yìí, orí ibùsùn ẹ̀ ló wà, ó ti ń sùn. Ṣàdédé ló rí iná kan tó pọ̀ tí iná yìí tàn sí i lójú. Àfi bíi pé kéèyàn máa wo oòrùn, ẹ mọ̀ pé èèyàn ò lè wo oòrùn sàn án, agbójú ẹ̀ wálẹ̀ ni. Irúfẹ́ iná yìí ló tàn sí i lójú lórí ibùsùn. Lẹ́yìn èyí, ó tún rí ojú ńlá kan, ojú yìí tóbi, kò mọbi tó fẹ́ bá yàrá já. Ẹ̀rù bà á jìnnìjìnnì, ó fò dìde látinú yàrá, ó sáré kíjokíjo lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà ìjọ Anglican Communion. Ń bẹ́ rántí òjíṣẹ́ Ọlọ́run Samuel nínú Bíbélì, bí ó ti ṣe sáré jọ̀nàjọ̀nà lọ bá àwọn àgbà àjọ nígbà náà nígbà tó gbóhùn Olúwa. Irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí olóògbé Dókítà J.O. Ọ̀ṣítẹ̀lú. Bó ṣe rí iná ńlá tó tàn àti ojú ńlá tó tàn yìí, ó sáré lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà ìjọ Anglican Communion. Lẹ́yìn òrẹyìn ló wá rí i pé Olúwa ló ń pe òun. Olúwa ló ń pe òun, ló ń bá òun sọ̀rọ̀ pé, Josiah Olúnáwọ̀ Ọ̀ṣítẹ̀lú, àsìkò ti tó fún ẹ láti wá gbaṣẹ́ Olúwa. Àsìkò ti tó fún ẹ láti wá fara rẹ jìn fún Jésù Kristi, kó o bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ fún gbogbo ayé. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ pé láti màjèsín ló ti máa ń sọ àsọtẹ́lẹ̀ sáyé àwọn èèyàn, tọ́rọ̀ yẹn dẹ̀ sì máa ń ṣẹ. Gẹ́gẹ́ ti ṣe gẹ́gẹ́. Láti ìgbà náà, gẹ́gẹ́ bí Mósè inú Bíbélì ṣe ń gbóhùn Olúwa, olóògbé Dókítà J.O. Ọ̀ṣítẹ̀lú bẹ̀rẹ̀ sí í gbóhùn Olúwa. Olúwa ń bá a sọ̀rọ̀ fúnra rẹ̀, kò nílò kẹ́nìkan wà láàárín òun àtọlọ́run Olódùmarè kó tó máa gbọ́ ohun tólúwa ń sọ ní kétékété. Ọlọ́run ń bá a sọ̀rọ̀, ó ń fún ní ìran, ó ń fún ní ìṣípayá. A máa gba ẹ̀gbà wá látọ̀dọ̀ Olódùmarè. Ọlọ́run á máa bá a sọ̀rọ̀, á máa ní ìmísí lórí ọ̀rọ̀ àwọn ọmọ adarí hunrun àti oríṣiríṣi nǹkan tó ń lọ, débi wípé ìwé ò lè kọ ọ́ tán. Láti ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 1925 tó ti ń gbọ́ ohùn Olúwa yìí, ìgbà tó máa di ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 1925, ní nǹkan bíi oṣù 3 lẹ́yìn ìgbà náà, ó gbọ́ ohùn kan tó ń sọ fún un pé gẹ́gẹ́ bí a ti fi àmì òróró yan Elijah àti Elisha, a ti yàn án gẹ́gẹ́ bí olùjọsìn tòótọ́ fún Ọlọ́run, a tún ti yàn ẹ́ gẹ́gẹ́ bí àlùfáà látọ̀dọ̀ Ọlọ́run wá. Oṣù kan lẹ́yìn èyí, lọ́jọ́ kan náà, ìyẹn ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 1925, olóògbé Joshua Olúnáwò Ọ̀ṣítẹ̀lú tún gba ìmísí látòkè tó ń sọ fún un pé díẹ̀díẹ̀ la máa gbé agbára wọ̀ ẹ́ látòkè wá, léyìí tá a máa ṣe okùnfà bó ti máa di àlùfáà àjọ tó ṣe gbòógì, tó sì máa máa jínrere Ọlọ́run Jésù Kristi, wàá sì máa ṣiṣẹ́ agbára, àmì àti ìyanu. Lọ́jọ́ 5 oṣù kọkànlá ọdún 1925 bákan náà, bàbá aládùúrà tún gbọ́ ohùn tó sọ pé Mo máa jẹ́ kí o di èèyàn bíi Mósè tí ó mọ bó ṣe ń sin èmi Ọlọ́run tọkàntara nínú ẹ̀mí. Màá dẹ̀ bùkún ẹ bí mo ṣe bùkún Jóòbù. Àwọn ìṣípayá ńlá tí olóògbé J.O. Ọ̀ṣítẹ̀lú gbà yìí, òun ló tiẹ̀ wá jẹ́ kó mọ̀ pátápátá pé kò tiẹ̀ sí nǹkan kan tóun fẹ́ ṣe mọ́, òun Olúwa rèé. Láàárín oṣù karùn-ún ọdún 1925 sí oṣù kọkànlá ọdún 1925, oríṣi ìṣípayá mẹ́fà òun ni bàbá aládùúrà gbà. Báwọn ìgbìmọ̀ ọjọ́ Anglican bá tiẹ̀ fẹ́ dá a lọ́wọ́ kọ́, kò ṣeé ṣe mọ́ o, torí pé wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀. Àsọtẹ́lẹ̀ náà òun ló ti ń padà ṣẹ yìí. Ó bẹ̀rẹ̀ sí í gbàdúrà, ó ń gbààwẹ̀ fún bí odindi ọdún kan ní ìgbáradì iṣẹ́ tí Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ bà lé pé kí ó wà ní ibì kan títí di ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 1929. Ibi tó wà yìí ló ti bẹ̀rẹ̀ sí ní polongo Jésù fáwọn èèyàn. Ibẹ̀ ló ti ń fọn rere Jésù Kristi àti ìhìn rere Ọlọ́run fún gbogbo èèyàn láì bìkítà ẹ̀yà àbí ibi tí wọ́n ti wá. Lọ́jọ́ 29 oṣù kẹjọ ọdún 1928, ó tún gba ẹ̀gbà wá látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run fi ara rẹ̀ hàn án pé ìgbàlà àti ìyìnrere Jésù tó ń pè yìí, orúkọ tó o máa sọ ní The Church of the Lord, Ìjọ Ọlọ́run. Lọ́jọ́ kejì oṣù kẹfà ọdún 1929, ǹbẹ́ rántí pé ó ti wà níbi tí Ẹ̀mí Mímọ́ ní pé kó wà láti ọdún 1928. Ọdún 1929, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ló tó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n kó tó kúrò ńbẹ̀ ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 1929, ó pe ìpàdé ìta gbangba kan níbi tí wọ́n ti ń ṣe ìpàdé àdúrà. Ó ń fi tayọ̀tayọ̀ àti tìdùnnú tìdùnnú sọ fún àwọn èèyàn pé bí ọkọ̀ Nóà àtijọ́ ti rí, òun ń pe ìpè fún wọn báyìí o, kí wọ́n tètè wá wọ ọkọ̀ Nóà. Ó ń rán wọn létí pé bí wọn ò bá wọnú ọkọ̀ Nóà, ọkọ̀ ìgbàlà, gbogbo òòṣà àti àwọn abọ̀rìṣà gbogbo wọn ló máa parun o. Gbogbo ojúbọ òòṣà dẹ̀ ló máa parun gẹ́gẹ́ bí ó ti parun láyé Nóà. Ǹbẹ́ rántí Nóà nínú Bíbélì? Gbogbo ọ̀rọ̀ yìí òun olóògbé Josiah Olúnáwọ̀ Ọ̀ṣítẹ̀lú, olùdásílẹ̀ Church of the Lord aládùúrà, òun ló ń sọ láti ibi tó ti gba ìṣípayá yìí. Ó bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri gbogbo ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, láti Èkó ó dé Ìbàdàn, ó dé Jẹ̀bú, ó dé Rẹ́mọ. Àwọn tó mọ̀ àtàwọn tí ò mọ̀, gbogbo wọn ló tú yáyá jáde wá sí Ògèrè Rẹ́mọ láti wá wo iṣẹ́ ìyanu tí Ọlọ́run ń gba ọwọ́ Josiah ṣe. Gbogbo wọn sì ń gbé òṣùbà fún Ọlọ́run Olódùmarè pé ha, àwọn iṣẹ́ ìmísí àti iṣẹ́ ìyanu tó ń ṣe láti ọwọ́ ìránṣẹ́ rẹ̀ olóògbé Dr. Josiah Olúnáwọ̀ Ọ̀ṣítẹ̀lú, èyí jẹ́ ohun tó ní agbára. Ìjọ The Church of the Lord aládùúrà tó bẹ̀rẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 1928, ní ìgbà tí bàbá gba ìmísí, òun ni wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ tí wọ́n sì ṣíde rẹ̀ fún gbogbo ayé láti gbọ́ ní ọjọ́ 27 oṣù keje ọdún 1930 ní déédéé aago 10 òwúrọ̀ lágboolé Lisa ní Ògèrè Rẹ́mọ nípínlẹ̀ Ògùn. Láti ìgbà tí wọ́n ti wá ṣe ìfilọ́lẹ̀ ìjọ The Church of the Lord aládùúrà, èyí tí olóògbé Dr. J.O. Ọ̀ṣítẹ̀lú ṣe olùdásílẹ̀ rẹ̀, ni wọ́n ti ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka ilé ìjọsìn yìí káàkiri gbogbo ayé. Láàrin ọdún 1930 títí di ọdún 1965, wọn ò kọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà nìkan, wọ́n kọ́ sí orílẹ̀-èdè Ghana, Liberia, Sierra Leone àti oríṣiríṣi àwọn ibì kan tí ó wà ní ilẹ̀ adúláwọ̀. Ní ìgbà tó máa di ọjọ́ 10 oṣù kẹwàá Ọdún 1925, olóògbé J.O. Ọ̀ṣítẹ̀lú. Ní gbogbo àsìkò yìí, kì í kú ṣe pé wọ́n ti dá ilé ìjọsìn sílẹ̀ ń bẹ́ẹ̀. Rántí pé ọdún 1930 òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ orúkọ ilé ìjọsìn yìí, ṣùgbọ́n wọ́n ti gba ẹ̀mí sí orúkọ yìí láti ọdún 1928. Ṣùgbọ́n kí àsìkò yẹn tó tó, láti ọdún 1925 ní bàbá J.O. Ọ̀ṣítẹ̀lú ní Ọlọ́run ti pè é, sọ fún un pé ìjọ The Church of the Lord Aládùúrà òun ni ó máa pẹ̀ka káàkiri. Ní ìgbà tó wá di àárín ọdún 1947, ó pe olóògbé Apostle Emmanuel Adeleke Adéjọbí tó jẹ́ primate kejì tí ilé ìjọsìn ọ̀hún ní. Ó pe olóògbé Apostle Samuel Ọmọlájà Òdúwọlé tó jẹ́ apostle kejì tí ilé ìjọsìn Church of the Lord Aládùúrà máa ní. Ó ní kí wọ́n lọ sí orílẹ̀-èdè Sierra Leone àti orílẹ̀-èdè Liberia. Ó rán wọn lọ ní kọ̀ọ̀kan, wọ́n sì lọ dá ẹ̀ka ilé ìjọsìn Church of the Lord Aládùúrà síbẹ̀. Ẹ̀ka àkọ́kọ́ tí ìjọ Church of the Lord Aládùúrà máa ní ní agbègbè Freetown, Sierra Leone, òun ni wọ́n fi lọ́lẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún 1947. Ní ìgbà tí wọ́n fi ẹ̀ka ilé ìjọsìn ọ̀hún lélẹ̀ ní Monrovia, Liberia ní ogúnjọ́ oṣù kẹrin ọdún 1947. Ṣáájú kí gbogbo eléyìí tó di bẹ́ẹ̀, lọ́dún 1937, bàbá The Church of the Lord Aládùúrà ó gba ìmísí ní ìgbà tí ó wà ní orí òkè Tàbórà níbi tí wọ́n ti ń ṣe ìpàgọ́, léyìí tó sì jẹ́ pé ọdọọdún ni wọ́n ń ṣe ìpàgọ́ yìí láti ìgbà náà títí di àsìkò tá à ń sọ yìí. Ọjọ́ 22 oṣù kẹjọ ọdọọdún láti ìgbà náà, látọdún 1937, òun ni wọ́n ti ń ṣe ìpàgọ́ orí òkè Tàbórà, níbi tí wọ́n ti máa ń bá ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn nínú ẹ̀sìn ìgbàgbọ́. Wọn a máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, wọn a sì máa mú ọ̀rọ̀ wá láti inú Bíbélì Mímọ́ kí ọ̀pọ̀lọpọ̀ bá a mọ̀ ọ́. Alàgbà Ọ̀ṣítẹ̀lú ó bẹ̀rẹ̀ sí ní fọn rere Jésù Kristi bí mo ti sọ. Ẹ ò máa wòye pé àwọn òbí ẹ̀ ń kọ́, ṣé wọ́n ti ẹ̀ gba tirẹ̀? Àwọn òbí ẹ̀ gan-an ló kọ́kọ́ gba Jésù. Àwọn ọ̀bátan rẹ̀ gan-an gba Jésù lẹ́yìn àwọn òbí rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe máa di Kìrìsìtẹ́nì òdodo, ìyẹn ọkùnrin àti obìnrin wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé kò rọrùn rárá kí ìjọ The Church of the Lord Aládùúrà kí ó máa ta gbòǹgbò àti ẹ̀ka láti ibìkan sí ibìkan, ó rí ìgbóguntì látọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Ó dojúkọ ìgbóguntì tó pọ̀ jọjọ látọ̀dọ̀ àwọn ṣọ́ọ̀ṣì mìíràn bíi tirẹ̀. Eléyìí kò dáwọ́ iṣẹ́ Olúwa dúró o. Ìjọ The Church of the Lord Aládùúrà òun ló ti wá pẹ̀ka káàkiri àgbáyé. Ó wà ní Benin Republic, Togo, Ghana, Ivory Coast, Liberia, Sierra Leone, United Kingdom, Germany, France, Spain, Belgium, Luxembourg, Australia. Kódà ó wà nílẹ̀ Amẹ́ríkà. Ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide òun ni ó gbé àṣà ilẹ̀ adúláwọ̀ wọ inú ìjọsìn Ọlọ́run débi pé kí wọ́n máa kọrin, kí wọ́n máa pàtẹ́wọ́, kí wọ́n máa lùlù, kí wọ́n sì máa jó. Àwọn ni wọ́n kọ́kọ́ gbé e wọnú ìjọsìn, léyìí tó ti wá di àṣà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀ṣì ní ìsinyìí. Ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide ni wọ́n gbàgbọ́ pé àwọn àṣà ilẹ̀ adúláwọ̀ bíi ká máa kọrin, ká máa pàtẹ́wọ́, ká máa lùlù, òun ni ó jẹ́ nǹkan tó dára, tó sì jẹ́ nǹkan tí ó bu ẹwà kún ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Kì í sì ṣe nǹkan tí àwọn lòdì sí. Yàtọ̀ sí èyí, Ẹ̀mí Mímọ́ òun ló ń ṣàtọ́nà gbogbo nǹkan tí àwọn ń ṣe. Ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide òun ni ó rántí ìmísí tí olùdásílẹ̀ ìjọ náà gbà láti máa fọn rere Jésù Kristi láti gúúsù dé ìwọ̀ oòrùn dé ìlà oòrùn jákèjádò gbogbo àgbáyé, kí gbogbo èèyàn gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà wọn. Ìjọ The Church of the Lord Aládùúrà ló máa ń gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run wá, lẹ́yìn tó ń fún un ní ìrónilágbára pàtàkì tó.
Tó sì jẹ́ ohun tí ó ń fi gbogbo wọn lọ́kàn balẹ̀ ní ilé ìjọsìn náà pé Ọlọ́run Olódùmarè òun ló ń ṣe atọ́nà gbogbo nǹkan tí àwọn ń ṣe. Ìjọ yìí ni wọ́n sì fi lélẹ̀ pẹ̀lú ẹ̀mí ìfẹ́, ìrètí látọ̀dọ̀ Ọlọ́run àti ìgbàgbọ́ pé kò sí ohun tí Ọlọ́run ṣe tì. Ó wá ní àwọn òpó mẹ́rin tó jẹ́ wípé kò ṣeé yẹ̀ rárá àti rárá tí ilé ìjọsìn The Church of the Lord Aládùúrà tí ó dá lé lórí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin rèé o: Pentecostal in power, Biblical in pattern, Evangelical, prophetic and social in ministry, ecumenical in outlook. Léyìí tó ń túmọ̀ sí pé gbogbo ìlànà tí Bíbélì là kalẹ̀ lórí ìgbàgbọ́ bó ti yẹ kí èèyàn fọn rere Jésù Kristi, àwọn béèyàn ṣe ń rúbọ ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run, ìwà, ìṣesí àti bí èèyàn ṣe máa máa ṣe gbogbo ìgbésí ayé ẹ̀, òun ni Bíbélì mímọ́ ti tọ́ka rẹ̀. Látàrí ìdí èyí, Bíbélì mímọ́ òun ni ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide ń lò. Pentecostal in power túmọ̀ sí pé ẹ̀mí Jésù Kristi láti òkè wá òun ló ń darí gbogbo àwọn olórí ìjọ yìí láti ìbẹ̀rẹ̀ tí wọ́n ti ṣèdásílẹ̀ rẹ̀ títí di àkókò yìí. Evangelical in mission ló túmọ̀ sí pé àwọn á máa fọn rere Jésù Kristi láti gbogbo ibi tí àwọn bá wà débi tí gbogbo ibi tí àwọn ẹ̀dá adarí oòrùn bá ń gbé jákèjádò gbogbo àgbáyé, láì bìkítà ẹ̀yà tí wọ́n ti wá tàbí ọkùnrin ni wọ́n àbí obìnrin. Prophetic in nature ló ń túmọ̀ sí pé bí Ọlọ́run ṣe fi ìṣípayá àti ìfẹ́ mímọ́ rẹ̀ sí ọkàn ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn yìí, tí ó sì ń fún ní ìṣípayá mímọ́ láti òkè wá, òun náà ni ẹ̀mí yìí ò tí ì fi ìjọ yìí sílẹ̀, ó sì ń bà lé gbogbo àwọn adarí ìjọ yìí. Social in nature ló túmọ̀ sí pé ìjọ yìí gbàgbọ́ pé Ọlọ́run fi àwọn ṣe ìbùkún ńlá fún gbogbo àwọn agbègbè ibi tí ìjọ yìí bá wà ní. Látàrí ìdí èyí, àwọn ò kì í ṣe ẹnìkan tí ó máa bu ẹnu àtẹ́ lu agbègbè àbí ẹ̀sìn àbí bí àwọn kan ṣe ń ṣe ìjọsìn wọn. Ecumenical in outlook ló ń túmọ̀ sí pé àwọn á máa fi ìfẹ́ bá gbogbo àwọn èèyàn lò nítorí pé àwọn gbàgbọ́ nínú ẹsẹ̀ Bíbélì Jòhánù orí 17 ẹsẹ̀ 19 tó ń túmọ̀ sí pé kí gbogbo wa wà ní ìṣọ̀kan. Àwọn sì gbàgbọ́ pé Jésù Kristi nífẹ̀ẹ́ gbogbo èèyàn, ó sì rí wọn gẹ́gẹ́ bí olùgbàlà gbogbo wọn ni. Ohun tó jẹ́ nǹkan gbòógì tí ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide ń ṣe ní sáà tá a wà yìí, òun ni pé wọ́n gbájúmọ́ bí wọ́n ti máa ṣe ìrónilágbára àti ètò ìkọ́ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ilé ìjọsìn yìí kí wọ́n bá lè máa kó ipa rere àti ipa ribiribi nínú àwùjọ. Ilé ìjọsìn yìí ti ní ibi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ Bíbélì, Aládùúrà Theological Institute, tí ó ń ṣiṣẹ́ pọ̀ ní ìbámu pẹ̀lú Lagos State University, níbi tí àwọn èèyàn ti ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ìmọ̀ Jésù Kristi. Olóògbé Dókítà J.O. Ọ̀ṣítẹ̀lú, ní ìgbà tí ó ń léwájú ìpàgọ́ Tàbórà rẹ̀ tó máa ṣe kẹ́yìn, ìyẹn ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 1965, ó sọ àsọtẹ́lẹ̀ kan pé àwọn ogun ọ̀run ń sunkún, léyìí tó ń túmọ̀ sí pé àsìkò tóun á lọ kò ní pẹ́. Ó tún ní ìgbà míì òun máa jókòó, òun máa rí ìṣípayá pé àwọn áńgẹ́lì nínú aṣọ funfun wọ́n ń rọ̀gbà yí òun ká, wọ́n sì ń sọ fún òun pé àsìkò ti tó kóun wá máa lọ. Eléyìí tó túmọ̀ sí pé kò ní pẹ́ lọ jíyìn fún Olúwa olùgbàlà rẹ̀ lókè, á tó papòdà. Ní àwọn ọjọ́ díẹ̀ kó tó kú, bàbá olóògbé J.O. Ọ̀ṣítẹ̀lú pàṣẹ pé kí wọ́n bóun ṣe ìsìn ìdúpẹ́ ńlá sí Ọlọ́run Olódùmarè tí ó fún òun ní ayé rere gbé, tí ó sì jẹ́ kí òun lo ìgbà tó dáa. Ní ọjọ́ 12 oṣù kejì ọdún 1966, bàbá Dókítà Josiah Olúnàwọ̀ Ọ̀ṣítẹ̀lú Olùdásílẹ̀ ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide jẹ́ ìpè Ọlọ́run. A bí i ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 1900. Ó sílẹ̀ bora ní ọjọ́ 12 oṣù keje ọdún 1966. Ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide ni wọ́n ṣì wà di ìsinyìí. Aṣọ funfun ni wọ́n máa ń wọ̀ ní gbogbo ìgbà, léyìí tó ń sàmì sí i pé funfun lẹyẹ ń ṣu. Gbogbo ohun táwọn bá ń ṣe báyìí, funfun nẹ́nẹ́ ló jẹ́. Àwọn yìí fi gbá kan bọ̀kan nínú. Lóòótọ́, ìjọ yìí kì í bóníṣẹ̀ṣe rẹ́. Wọ́n á sì máa sọná sí àwọn òòṣà tí wọ́n bá fi ère gbẹ́. Wọ́n lòdì sí kéèyàn máa jẹ́ aláya méjì, wọ́n sì lòdì sí kéèyàn máa figbá kan bọ̀kan nínú. Àmọ́ o, wọn ò kì í súnmọ́ nǹkan tó bá já mọ́ bí òṣèlú àbí kó máa gbárùkù ti ẹnìkan tó wà lórí àlééfà. Tí wọ́n ní pé gbogbo èyí tẹ́ ẹ bá ṣe ló dá lágbo òṣèlú. Ṣe làwọn dojúkọ ọ̀nà mímọ́ tiwọn àti ipa ọ̀nà mímọ́ léyìí tí ó ní í ṣe pẹ̀lú olùdarí wọn àkọ́kọ́ tó fi ìjọ náà lélẹ̀. Ìjọ The Church of the Lord Aládùúrà ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ìjọ tí wọ́n ti máa ń jíṣẹ́ ẹ̀mí dáadáa. Wọn ò dẹ̀ kí ń fi àdúrà ṣeré. Ẹni bá ní ọ̀lẹ láti gbàdúrà tàbí tó ní ọ̀lẹ láti gbà àwẹ̀, kó bá wulẹ̀ yálé ìjọsìn The Church of the Lord Aládùúrà, nítorí pé kò ní tó fẹ́ ṣe ń bẹ̀. Ní báyìí, Rufus Òkìkíọlá Òṣìtẹ̀lú, òun ni Archbishop àti Metropolitan Archdiocese of Nigeria àti Primate of the Church of the Lord Aládùúrà Organization Worldwide. Òun ló ń tukọ̀ ìjọ yìí báyìí báyìí. Ẹ lè wá máa wòye pé ní ìgbà tí bàbá Aládùúrà kú, ta ló wá tẹ́wọ́ gba ìdarí ìjọ? Emmanuel Owóadé Adélékè Adéjọbí, òun ló di olùdarí ìjọ yìí. Ó sì gba ipò yìí lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún 1967. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ààbọ̀ mi rèé o. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ìjọ The Church of the Lord Aládùúrà Worldwide àti ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ yìí, òun rèé o. Bẹ́ẹ̀ bá sì ń wòye pé kí ló mú tí àwọn ilé ìjọsìn mìíràn tó jẹ́ pẹ̀sìn Kìrìsìtẹ́nì ni wọ́n ń ṣe tí wọn ò fi taratara gba ti ilé ìjọsìn yìí, ní ìgbà míì wọn á ní èwo ni ìlù tó ń lù, èwo ni ijó tó ń jó. Lásìkò míì wọn á sọ pé ṣáwọn nìkan ló màdúrà gbà ni, àbáwọn nìkan ló màwẹ̀ gbà. Ẹlòmíì àti ẹ̀tún sọ pé gbogbo òṣìpayá tí wọ́n sọ pé wọ́n ń rí yìí, irọ́ ni gbogbo ẹ̀, ó ti pọ̀ jù. Báwo lẹnìkan ṣe máa máa rí ìṣípayá ní gbogbo ìgbà táwọn tó kù sì ní rí? Àmọ́ o, ó rí bẹ́ẹ̀ o, ó tún wá rí bẹ́ẹ̀ o. Ààbọ̀ mi rèé, kóníkálùkù mọ Jésù tó gbà, kóníkálùkù sì mọ Ọlọ́run rẹ̀ dójú àmì. Ẹ ṣé wẹ́kú ìfẹ́ wa, kẹ́ comment, kẹ́ bá wa ṣe ẹ̀bẹ̀ tí máa ń bá wa ṣe. Ìfẹ́ wa kò ní í pinyẹ̀kẹ̀. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.